Ayé mi o, díẹ̀ ló kù sá. Ọlọ́run bá mú mo jẹ́ ìwọ ọmọ mi, mo mọ̀ ìwọ ọ̀ lè dojú tì mí lónìí. Òní ló lè jẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Orí rẹ̀ pé, orí rẹ̀ pé ooo.
Ẹ pẹ̀lẹ́ gẹ̀ bàbá.
Sórí pé rẹ́ẹ̀fù ni tó fẹ́ gbàbọ̀dé.
Ọmọ àlè yìí ló fẹ́ gbà.
Wọ́n ti fẹ́ gbàbọ̀dé. Ẹ̀ ẹ̀ tí tó yellow card anyway ẹ̀ mátà. Àwòkárẹ̀ mo jẹ́rìí ọmọ mi Henry.
Ṣé ìdìbàjọ́ wà?
No, Yẹmí Àlàdé ni ẹsẹ̀ orí rẹ̀ sọ ọmọ àgbà lọ́rẹ̀. Máa wọlé wò.
Bàbá, Àwọn ló ń gbá bọ̀ náà.
Máa wò. Ah, ìyẹn Chelsea nìyẹn, Chelsea ní.
Àwọn Chelsea ló ń gbá bọ̀.
Ah, Chelsea àti Man U ní.
Chelsea àti Man U.
Kípa náà dáa. Kípa náà dáa.
Chelsea dà Man U dà. Chelsea dà Man U dà. Àwọn olówó blue yìí, àwọn olówó rẹ̀.
Èèyàn Chelsea ló wọ blue ni.
Chelsea ló wọ
Torí yìí ò wọ red nìyẹn Man U
Àwọn Man U ní.
So tó ti lójoro.
Òjòrò ni.
Yẹ yẹ èsì wọn jẹ ká mú rẹ ká mú kíkì mẹ́ni o. Ah, wọ Ọlọ́run mi. A gbọ́dọ̀ nà yín o. A gbọ́dọ̀ nà yín.
Ń gbọ́dọ̀ náà.
Ojú gbọ́dọ̀ tì mí lónìí. Mo ti gbólé. Mo ti gbólé. Ah! Orí rẹ̀ pé, orí rẹ̀ pé.
Kí ni score?
Ọmọ mi ẹ̀ rí.
Kí ni score?
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Orí
Kí ni score?
0-0 ní òrì.
Ok, 0-0 0-0.
0-0 ní. 0-0 máma. Ah! Gbogbo ayé á mọ̀ yìí òjòrò burúkú.
Òjòrò burúkú.
Òjòrò burúkú ni. Lọ́dẹ.
Máa wojú ẹ̀ wọ́wọ́wọ́.
Ìwọ náà rí bẹ́ẹ̀.
Mo rí.
Ọmọ àlè ni. Etí tó ní kankan mú fáwọn bẹ́ẹ̀ ni.
Ta ló kọ́ ní zero náà?
Oyi.
Ta ló kọ́ ní zero?
Orí rẹ̀ sọ máa gbà lórí rẹ̀. Sẹ́yìn àkọ́kọ́ ní sẹ́rú àbí kí lélẹ́ ìbámu sọ́ọ̀tún. Irú àwọn ilé ìgbà ọjọ́ ọ̀sán wọ́n tó ló bá wo tẹlifíṣàn pọ̀.